Bájá bá rẹ́kùn á dà tọwọ́ ẹ̀ sílẹ̀.
Ọ̀fọ̀.
Now, ìgbé ayé àwa obìnrin ni mo kàn ń wò.
Bíi ti báwo?
Mo wo àwọn obìnrin gẹ́gẹ́ bí ajá níwájú ẹ̀yin ọkùnrin tẹ́ jẹ́ ẹkùn. Àgàgà irú ìwọ yìí.
Bàbá ṣáà! Ó sì wà lára ń ṣe léṣe. Because today is a special day.
Kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Ọ̀rẹ́ náà ló ń pa mí lẹ́rìn. Gbogbo àwọn àkàwé àti àfiwé tó ń ṣe lórí ọ̀rọ̀ mi náà ni. Àmọ́ pé ṣé lóòótọ́ ló gbà pé ẹkùn làwa ọkùnrin níwájú ẹ̀yin obìnrin?
Of course. In fact, ìwọ gangan yìí, ẹkùn ni ẹ́. Ẹkùn pẹran nìkan fi jẹ. Ẹkùn pẹran tẹ̀jẹ̀tẹ̀jẹ̀. Ẹkùn ènìyàn tí kìí jẹran ìkàsẹ̀, àfojúlówó ẹran. Ṣáà rọra, torí gbogbo igi kọ́ ni elégbèdè ń gùn.
Lómi pòwe kan, ẹbí mi pé báwo náà ṣe
Ó ṣáà máa ń prove pé akẹ́kọ̀ọ́ òṣèré orí ìtàgé ni ẹ.
àwùjọ kóńdó la ò gbọ́dọ̀ lọ.
Ibi táwọn òbí mi ràn owó sí nìyẹn.
Wọ́n wá ní tá a bá dá àwùjọ kóńdó.
Ọ̀rọ̀ tó ń sọ ṣẹ̀ṣẹ̀ ń yé mi ń bọ̀ ni o.
Hey now, mo mọ̀ pé tó bá kúrò níbí báyìí sìn, àwọn kan ti máa máa dúró díẹ̀ nílé. Tó bá tún wá débi tó ti máa ṣiṣẹ́, mo mọ̀ pé àwọn sírékòdé ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kan ò ní gbẹ̀yìn níbẹ̀. Handsome boy má dáràn o. Àgàgà àwọn olójú kò mú ò lọ bíi tiẹ̀ báyìí. Wọn ò dẹ̀ ní mọ̀ wípé.
Mọ̀ pé kí ni a mọ̀ pé?
Wọn ò ní mọ̀ wípé ọbẹ̀ ò mọye ilá tó ti rẹ́. Ṣé ti iléèwé girama la fẹ́ sọ ni? Àbí ti iléèwé ẹ̀kọ́ gíga ti yunifásitì? Àbí ti àwa àgùnbánirọ̀ ta kó sí ẹ lọ́wọ́? Ẹkùn, ọmọ tó dáa ní òpara ẹ̀.
Stop it. Please stop it. Ah ah, gbogbo àìsùn wọn tó ń kà sí mi lọ́rùn yóò dà náà. Ṣé mo ti hurt ẹ rí ni? Àbí torí adìẹ ti fẹ́ pín àǹkàmpù nsìn ló ń fi àbùkù èdè qualify mi?
Òun ni o, òun ni.
Conscious Nigeria today. Ẹ bá kò lè tẹ́gbọ́n mọ́ Nàìjíríà today. Ẹ jẹ́ kí n dá yín lára yá kékeré.
Kí ló ń ṣe? Ará Ọ̀yọ́, ẹ má fi ṣe hàn wá. Èmi náà ti ń retí ọjọ́ ìní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ah! Ọkùnrin, àwọn ló ní ìlérí ahọ́n lọ́wọ́. Tí wọ́n bá fẹ́ rí ìhòòhò obìnrin báyìí, kò sírú májẹ̀mú tí wọn ò lè ṣe. Ṣùgbọ́n tí wọ́n bá wá rí tán, ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Mo mọ̀ pé gbogbo èyí tá à ń ṣe yìí á ti máa pa ẹ́ lára.
Why?
Ọkàn ẹ ti wà lọ́dọ̀ Ìyá Ìbejì.
Oh, serious? Of course, ó mọ̀ now.
Anyway, jẹ́ kí èmi náà wá lọ bá àwọn tájọ́ ń lọ. Ọlọ́run aṣọ pàdé wa.
Àmín.
Ẹnì kankan ò ní fapágún.
Àmín.
Àdẹ ní fẹsẹ̀ ṣiṣẹ́.
Àmín o.
But ṣó mọ̀ pé kò wọ́n mi kò fi mí sílẹ̀ ṣá. Àmọ́ àjò lè dùn títí kó dídẹrẹ́ má padà síbi tó ti wá.
Òótọ́ ni. That's true. Àgbẹ̀ arégbó, ẹ̀fọn àròdàn, olúfà àròkùn.
Irọ́ ni o. Ah, ìwọ náà máa ti good nínú ẹwà èdè sísọ kẹ̀.
Iyọ̀ orin Adéwálé Àyùbá mú kàn fún wa. Mo gbọ́ ọ́nú track ẹ̀. Baby, I love you and I'll miss you.
I love you too. And I miss you too.
Kẹ̀dẹ̀ yé jowú, kẹ́ yé jowú, kẹ́ yé jowú.
Oh, mo lè má jowú.
Sinmi díẹ̀ sí náà, sinmi díẹ̀ sí, díẹ̀ sí, díẹ̀ sí. Àgbẹ̀ arégbó.
Ẹ ní sùúrù màmí, ẹ fọkàn balẹ̀.
Ìyá Ìbejì, ẹ gbọ́ kí ló ṣe Táíwò?
Nínú àwọn 14 tó wà nínú ọkọ̀, Táíwò nìkan ló jọ lọ́hùn ní pé.
Rárá, irọ́ ni, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Wọ́n sì bá Táíwò sọ̀rọ̀ lánàá. Ó ní kò sówó lọ́wọ́ òun tó máa fi wálé. Kí n send owó so, mo dẹ̀ send change díẹ̀ sí i. Mo tún sì bá sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀kọ́ tó kó ló kọjá. Mo tún bọ́ ọmọbìnrin kan sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ìyá àbèjì, kí ló fà á?
Kò yé mi náà o, kò yé mi o.
Níbo ló wà?
Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ ṣàlàyé fún mi, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ó ti kú.
Ẹ gbọ́.
Orí ló fi gbálẹ̀.
Ibo ló wà? Ibo ló wà?
Mo ń lọ sí ilé kábíyèsí, mo fẹ́ lọ jẹ ọba. Ọba, yes, mo fẹ́ lọ jẹ ọba. Yìí, mo fẹ́ lọ sí pápá orí omi, yes, orí omi. Ah, ìyá mi,
Ìyá àbèjì alájẹpáàsì.
ìyá mo páàsì, ẹ̀ràn ló fi káàdì mi jẹ. Ìyá mo páàsì, ẹ̀ràn ló fi káàdì mi jẹ. Mo páàsì pẹ̀pẹ̀
Ayé mọ̀ lé o.
Ayé le lóòótọ́.
pẹ̀pẹ̀ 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 pẹ̀pẹ̀, yes.
Àwọn ni wọ́n gúnyán èèsàn, àwọn ni wọ́n ro kàyẹ̀. Ṣé mọ̀ wọ́n ni?
Mo mọ̀ wọ́n jù. Ìyá àbèjì alájẹpáàsì. Nígbà táwa ní primary school, àwọn ló máa ń ta ráìsì fún wa. Bí wọ́n ti wá wà, kò sẹ́nikẹ́ni tó lè jẹ oúnjẹ wọn sẹ́nu. Tó bá fẹ́ ṣèdánwò, kó mọ̀ kọ̀ nǹkan kan sílẹ̀, yóò paasi ni.
Same thing everybody ń sọ nípa wọn nìyẹn o.
Ẹ but kí wọ́n ló ṣe wọ́n báyìí?
Àtìgbà tí Táyé ọmọ wọn ti kú báyìí, ìyá ìbejì ti ń kọrin kiri àdúgbò.
Ẹni kí ni?
Ikú Táyé ọmọ wọn ló fà á tí ìyá ìbejì fi ya wèrè.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Bákan náà tún ni ìyá àbèjì.
Kẹ́hìndé, bákan náà ni. Bí mo ṣe ń la látìgbà tí Táíwò ti kú nìyẹn o. Ó ti sú mi.
Ìyá àbèjì, ẹ̀yin lẹ ń fà á. Ẹ̀yin lẹ ń fà á.
Lọ́nà wo?
Ẹ fọkàn ara yín balẹ̀. Ìrònú àpọ̀jù náà lè fa kéèyàn máa lálàkàlà. Ẹ ti ń ronú jù. Ìyá àbèjì, ẹ má ronú mọ́. Mo ṣáà sọ fún yín pé kẹ́ ẹ fira yín lọ́kàn balẹ̀. Gbogbo nǹkan tí Táíwò dúró ṣe fún yín, Ọlọ́run á jẹ́ kí mi lè ṣe é.
Àmín, àmín Ọlọ́run.
Ìyá àbèjì,
Ọkọ mi.
ṣé ẹ ti rò mí pin ni?
Ah, ìjì rẹ̀.
Ṣé torí pé mi ò kàwé lẹ ṣe rò pé mi ò ní lè ṣe bí Táíwò ni?
Kẹ́hìndé, mi rú ẹ pin. Mi rú ẹ pin gbà tó yẹ pé méjì náà lẹ́wà lọ́wọ́ mi tó wá kú wọ́ọ̀dì kan. Mi rú ẹ pin, ọkọ mi.
Ọlọ́run. Ojúlówó ọmọ ní kọ́lọ́hún ó ṣe mí láyé. Ojúlówó ọmọ ní kọ́lọ́hún ó ṣe mí láyé. Torí ojúlówó ọmọ ló ń gbọ́ tóbi ẹ̀ láàyè. Ojúlówó ọmọ ló ń gbọ́ tóbi ẹ̀ láàyè. Ojúlówó ọmọ ní kọ́lọ́hún ó ṣe mí láyé.
Ìjì rẹ̀ ráṣọ kọ̀ọ̀kan mi. Mi rú ẹ pin. Nígbà tó yẹ pé méjì náà lọ́wọ́ mi tó wá kú wọ́ọ̀dì kan.
Tó, ó ti tó, ó ti tó. Kẹ́hìndé, jẹ́ ká máa lọ́lé, ilé ti yá. Oorun kùn mí, mo fẹ́ sùn. Tá a bá débi tá à ń lọ, wàá dẹ̀ lọ sùn. Ooo, mo fẹ́ sùn.
Irú gbádùn oorun wo ló fẹ́ níbí? Please, let's go home. Okay, mo ń bọ̀.
Bọ́ síbo, bọ́ síbo sẹ́. Kẹ́hìndé, irọ́ ló pa, ò lọ ibì kankan. Táyé máa lọ tiẹ̀ o, torí pé kò rán ẹ, Kẹ́hìndé ò rán ẹṣẹ́, ìwọ ló mọ ibi tó ń lọ tiẹ̀, rọ máa lọ tiẹ̀. Fi Kẹ́hìndé lọ́rùn sílẹ̀ fún mi o.
Ìyá Ìbejì, bó lẹ ti rí Táyé?
Ṣé ẹni tó ń sọ fún pọ̀ nǹkan?
Ṣé mò ń sọ̀rọ̀ fún yín pé mo ń bọ̀ ni?
Bólú, kí ló tún ṣẹlẹ̀? Ah, by now ó yẹ kó ti cheer up now.
Báwo ni ọkọ mi?
Mo wà okay ma.
Ṣé ò bínú?
Rárá, mi ò bínú mà.
Báwo ni ọmọkùnrin yẹn ṣe jẹ́? Ṣára àwọn dìrẹ́tọ̀ yín ni?
Rárá, medicine ló ṣe, kò ṣe drama.
Báwo ló ṣe wá jẹ́ sóhun?
Ọlọ́rọ̀ làwọn méjèèjì.
Ọlọ́rọ̀ àbí àfẹ́sọ́nà?
Ó jọ bẹ́ẹ̀ mà.
Orí ẹ pé Ìyábọ̀. Ṣé kìí ṣe pọ̀ rẹ̀ ti fi rin lùlù báyìí? Bólú. Bólú. Hey! Tèmi ti bá mi o. Mo ti dáràn báyìí.
Kí ni?
Bólú ti lóyún.
Bólú? Are you serious at all?
Irú ìpín wo ni tèmi báyìí Ọlọ́run o? Ọkùnrin tí Bólú náà lóyún fún tún ti kú. Ìyábọ̀, Bólú náà ò dá bàbá ẹ̀ mọ̀.
Ẹ kú lé o.
Oh, hello, sweetie.
Baby.
Báwo ni? How was your day?
I'm fine.
I can see.
Má sọ fún Paul miss me o.
Báwo mi ò ṣe ní miss ọkọ mi tó ti kúrò nílé yìí láti àárọ̀ tó ṣe ń bọ̀ wá ní kí n má miss ẹ̀, kò possible.
Bébí ò ní mọ ìyá rẹ̀. So mọ kan, ìgbà tí máa close office, ọ̀rẹ́ mi bá sọ pé ká láti débi kan sínsìn. Mo ní, ọ́ ìyàwó mi máa bá mi wí nílé o. Mo ń láti lọ wo ojú ìyàwó mi bó ṣe ń bọ̀ nìyẹn.
Ah, o ṣe ọkọ mi. That's why I love you.
So mo ṣe wá, ebi ló ń pa mí.
Okay, jẹ́ kí n wọ kitchen. In the next 10 minutes, mo máa prepare oúnjẹ fún ẹ. Ṣé ti gbọ́?
Okay. Thank you.
I'm coming.
All right. Ọláyẹmí.
Yes, dear.
So kí n máa rántí nǹkan kan ní kí nǹkan yẹn.
Nǹkan yẹn.
Mo máa rántí ìjọ tá a mọ́ra àti ìjọ tí a pàdé. Pàápàá jùlọ ìlérí tí èmi àti ẹ ṣe fúnra wa wípé ní ọjọ́ ọjọ́ kan a ò ní fi ara wa sílẹ̀. Wípé kò sí táyé bá ń jáyé, tí ìgbà bá ń jẹ́ gbà, tá bá sì jọ ń wà lórí èpẹ̀ pé a ò ní fi ara wa sílẹ̀ nígbà kankan. Mo wá rí gbogbo nǹkan tí mò ń sọ yìí bí ẹni pé bí a ṣe fẹ́ kó rí lọ́lọ́run dẹ̀ tẹ̀lé wa bẹ́ẹ̀. Inú mi máa ń dùn gan-an. Ọláyẹmí. Àdúrà ni mò ń gbà lọ́wọ́ Ọlọ́run. Ìpínyà bí Èṣù, Èṣù bí èèyàn. Kọ́ lọ́ máa jẹ́ kókó sí wa láàárín débi tó máa yà wá.
Bàbá mi. Dèjì. Adédèjì.
Mo gbọ́ nǹkan tó sọ pátápátá. Àmọ́ báwo ló ṣe máa prove ẹ̀ fún mi pé you love me? Fine, I know you love me. But mi ò mèèyàn kankan ní ọ̀dọ̀ ẹ̀ náà. I don't know your family. As in, mi ò lè sọ pé èèyàn báyìí ni mo mọ̀ mọ́ ẹ̀. And you keep on telling me that you love me o, you can't do without me o, you can't ṣe gbá o, èmi ní láìvẹ́ o, èmi ṣe kíní kan, báwo ló ṣe máa prove me wrong? Ah.
Ìyàwó Adédèjì.
Yes, dear.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹni tí a bá ń gbé àbò wa bá kò kí ń garun.
Ó lè jẹ́ ń garun.
Ó ti ń garun.
Ń ga o.
Alright. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn, èmi náà máa ṣe surprise fún ẹ. Tí n bá ní ká lọ sọ́dọ̀ àǹtí mi, ká jọ lọ, ká kàn lọ sí surprise fún wọn, ká lọ kí wọ́n gọ́.
Àǹtí ẹ̀?
Yes.
Àti ọmọ ìyá ọmọ bàbá ẹ̀?
Of course. Tá bá tún wá kúrò lọ́dọ̀ wọn, a tún máa pick another date tá a máa lọ rí mọ́mí.
Hey, let me sit right. Mo máa dìyàwó ẹ̀ nìyẹn. Before you know it, I'm a pick date, I'm a ṣe wedding.
Ló bá tán.
Ah, ọkọ mi ló ṣe.
Sọ́kàndẹ̀ tí wàá balẹ̀ báyìí.
Mi balẹ̀ because ó mọ ọkọ táwọn ọ̀rẹ́ mi máa ń sọ ni. Wọ́n máa ní ẹ wípé ìwọ ń tàn mí ni o. Ọjọ́ kan ọjọ́ kòkò máa pè mí ni pé à Yẹmi o, mi ò ṣe mọ́ o, mi ò fẹ́ mọ́ o, ìfẹ́ mi ti tán kúrò lọ́kàn. Mo ní àkọ́kọ́ mi ò lè ṣe bẹ́ẹ̀, kò possible. Wọ́n ní nǹkan tó máa ṣe fún mi nìyẹn pé ìfẹ́ ìtàn ló ní sèmi.
Ìyàwó mi. Ìyàwó mi. So they believe pé mo lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ sá?
Mi ì believe o.
Wọ́n tẹ̀ tí máa ń wọ̀n ẹ̀ o. Ìwọ náà wà nínú àwọn tó ń bá wọn sọ, wọ́n sọ pé wọ́n sọ pé. Wọ́n sọ pé wọ́n wí pé kò kí ń dá o. O ò gbọ́dọ̀ lẹ́lòmíì lérò ọkàn ẹ̀ tó ju ọkọ tó fẹ́ lọ. Èmi lọ̀rẹ́ ẹ̀, èmi ni àwọn ẹbí ẹ̀, èmi lára ẹ̀, èmi ni ẹni tó kù gẹ́gẹ́ bí àgbọ́kànlé ẹ̀ lẹ́yìn àwọn òbí tó bí ẹ lọ́mọ.
Mi ti lọ́rẹ̀ẹ́ kankan mọ́, ìwọ nìkan alábàárò mi, mi lọ́rẹ̀ẹ́ mọ́ o. Ọkọ mi.
Now, mo wá fẹ́ kó pick date fúnra ara ẹ̀ tá a máa lọ rí mọ́mí.
And what about tomorrow?
Tomorrow?
Yeah.
Are you okay?
I'm okay. Oh, I can't wait. Are you serious?
Yes.
Ah! Ẹ jẹ́ ká wọlé náà.
Obìnrin ṣá. Ọláyẹmí.
Yes, sweetie.
Jọ, kí ló wá mú látàárọ̀ náà? Tí bá jọ that time pé a máa tètè gbéra ká tó máa lọ bí táwọn lọ ni.
Má bínú ọkọ mi, mo làwọn ká tó ṣe gbogbo ẹ̀ ká tó kunjú.
But Ọláyẹmí á ti pẹ́ jù náà. Ó yẹ kó yé ẹ o. Kí mi àtẹjọ pick date ni, àdẹjọ pick time ni. Pé bí táwọn lọ àní pẹ́ ká tó débẹ̀. Hey, look at the time.
Ọkọ mi, má bínú náà, ẹ kí n tó kun ojú, kí n tó kun ẹnu, kí n tó ṣe irun mi, time máa pẹ́ náà, má bínú. Ṣé o ò like mo ṣe dress yìí ni? No, no, just check me out.
Tí o gbẹ náà nìyẹn.
Ó rí pé ìyàwó ẹ̀ fine. Má sọ fún mi pé o love dressing mi náà.
Ẹjọ́ ẹ̀kọ́ ká pé Àbáyọ̀mí tí mo ní kó wá pick mi, ká pé ó ti gbé mọ́tò síta, tí mo ti bọ́ síta, tí mo ti bọ́ sínú mọ́tò, tí mo ti lọ, tí mo ti jẹ́ ìsílẹ̀, ò ní ṣe nǹkan tó ń ṣe yìí.
Ó máa já ìyàwó ẹ̀ sílẹ̀. Mọ̀ kókó possible náà, wọ́n ní tí mi bá fà, ìkárà wọn máa tẹ̀lé. Má bínú náà, ó yá gbọ́, jẹ́ kí n bẹ gbé.
No, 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 don't worry.
Iṣẹ́ ọkọ mi. Ah, ṣé òun bínú ni ẹ́?
Don't worry, ṣe.
Mo ti gbọ́ kí ajá máa lọ.
Fuck you up! Fuck up! Get out! Get out!
Ẹgbẹ́ má ṣe bẹ́ẹ̀ fún fọlọ́ bàbẹ̀. Ẹgbẹ́ padà sílẹ̀. Mr. Oníbodè, ẹ jọ̀ọ́.
Ti kí ọ̀pá ìgbà tí wọ́n ní fẹ́ kú, mo ló fẹ́ bá jáde.
Ẹ ó ti tán aláyé.
Ẹ kí lè bá dé gangan?
Wo aláyé, jẹ́ kó máa yé ẹ o, as usual ni o. Ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ lélẹ̀ o tí gbogbo ẹ̀ bóyá kún mi fẹ́ story.
Ẹ kò sí wàhálà, ó yẹ kó ti mọ̀ pé mo ṣẹ̀ máa mú lọ́dọ̀ àwọn tèmi náà ni. Tó má dẹ̀ ti confirm ẹ̀ lọ́wọ́ kan, máa ṣòwò sí yín straight.
Ìwọ náà ṣáà ti gbọ́ bóyá lọ.
Kò sí wèrè, kò sí wèrè, kò sí wèrè.
Aláyé, ó mẹ́nu bẹ́ẹ̀ o. Oya, wọlé.
Wọlé jáde.
Wọlé tó ń bọ̀ báyìí. Tó ń pọ̀ bí àsè. Wọlé. Tiẹ̀ fímú ẹsẹ̀. Aláyé, tójú bá yẹjú, jẹ́ kó yé ẹ o. No dolly o.
Ẹ máa sunkún kúrò dáwà yìí. Ẹkún yóò wáyé bá a sún jù lẹ́yìn náà.
Yes. Kí ló pa lẹ́kùn? Mo ṣẹlẹ̀ tí fún ẹni. Wà bó tọpọ sáyé mi ni o. Tí bá pa wọn, kí ló fẹ́ ṣe? Ẹ́ àbí tí bá lè sọ fún ara ẹ, kí ló fẹ́ ṣe? Hello. Keep quiet. Keep quiet.
Ẹ̀rù gbogbo mi o, ẹ jẹ́ gbogbo mi kékeré kí n bá lọ. Ẹ bá yẹ kójú mi bá rere kúrẹ́ yẹ kí n bá lọ.
Hello. Èmi ò lè pawọ́ torí ó wúlò fún mi bó ṣe wà yìí. Láti ní orí ẹ̀dẹ́ kan ẹsẹ̀ owó ní Fèmí. Ó ti yẹ ajé ló jẹ́ fún mi, mi ò lè pa ẹ́. Ẹ́.
Ó fẹ́ kú. Ó lè kú. Ikú òdó bá wà. Lórí burúkú. Ọ̀ ń jẹ, ó mu, ọ̀ ń fẹ́, ọ̀ ń dán. Àwọn tó lọ́sẹ̀ tó à ń ṣe fún ẹ. Kò lè dájẹ́ fáwa nìyà torí ajé ni.
Ẹ pa mí, ẹ pa mí, ẹ jẹ́ kú pa mí, ẹ pa mí, ẹ pa mí, ẹ pa mí, ẹ jẹ́ kí n kú, ẹ jẹ́ kí n kú, ẹ jẹ́ kí n kú.
Mi ò lè pa ẹ́. Torí tí bá pa ẹ́, ò ní wúlò fún mi mọ́. Hello baby. Look at me. Wojú mi. Wojú mi. Sori asset ló jẹ́ sórí business tèmi. Èmi ò lè pa ẹ́, mi ò lè mess up. Ibi tọ́pọ̀ ẹ belong sí, òun ni mo ta sí yẹn. But your own is very different. Eh? So calm ara ẹ down. But tó bá hurt me, mo lè pa ẹ́. Tó bá hurt me, má pa ẹ́. Just calm down. Come, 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 come. Keep quiet, keep quiet, keep quiet.
Bọ́njẹ́, máa waste ọmọ yìí.
Mi ò waste ẹ.
Ajé lòun yẹn máa waste ẹ.
Mi ò lè waste ẹ. Tó bá kọ̀ tempt mi jù, but tó bá kọ̀ tempt mi jù, mo lè waste life ẹ. Bó ṣe wà iná mi ni ṣe. But the normal thing now, jẹ́ mọ́mọ́ rí wọnú yàrá.
Ẹ bọ́jẹ̀, ọ̀yà.
Arábìnrin, ìrònú ò máa san gbèsè káyà gbà kámú. Torí kò sí anybody tó lè gbà wá lẹ̀ àfọlọ́run bá.
Uncle, ẹni kì í gba káwá mi kí ni kò tẹ̀sán. Ibi pẹ̀lú ọkọ mi lájọ wà bíbá yìí, mi ìrọ́kọ mi bọ̀. Ó wá kó èmi ní kó. Ẹ wá ní kí n gba kámú, irú kámú wo nìyẹn? Uncle, ẹ má bínú, ìbéèrè mi pọ̀, ẹ má bínú. Mo ṣe máa mú wọn lọ lẹ́yìn kọ̀ọ̀kan yẹn yọ, kí ló ń fi wọ́n ṣe?
Ó fẹ́ sọ pé o mọ nǹkan tó ń fi wọ́n ṣe. Wọ́n lọ ń tà wọ́n bí ẹni tẹran ni.
Yé! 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 Ọkọ mi o! Yé! Yé! Yé!
Bẹ́ẹ̀ ni, àwọn alágbára ìlú yìí, àwọn náà fi wọ́n ṣoògùn owó.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé títà ló ń tà wọ́n?
Ní báwo lèmi ṣe mọ̀? Ó gbàgbé yín.
Kí ló ń dúró ṣe? Kí ló ń dúró ṣe? Ẹ kí ló ń dúró ṣe? At last, oníbàárà ẹ ti dé. Àwọn tó ní ẹ ti dé. Mo sọ fún ẹ ní last time yẹn, mo ní láti inú orí èdè ìkànnì ẹsẹ̀ mo lówó ní fèmí. Inú mi lérò pé ẹ̀mí ẹ̀ ò pín síbi, ẹ̀mí ẹ̀ ò dòkú síbi, ẹ̀mí ẹ̀ padà dowó fún mi ni. And that's what I want. Congratulations. Àwọn tó ní ẹ ti dé. Get up, stand up! Stand up! Ó mọ̀ pé tí èmi bá ti kó àwọn èèyàn jọba yìí, tó máa ti ń dowó, ìdùnnú tèmi nìyẹn, tó máa ti ń dowó. You are now money.
Ẹni sórí burúkú ẹni olóyè nígbà yẹ yìí ṣe ẹjọ́ ẹ jẹ́ ká máa wọnú ilé. Ìyẹn wà ọkọ̀ fẹ́ mi ẹgbàá wájú ẹgbẹ̀yìn wọlé anywhere ṣe ẹ ṣe ẹ ṣe.
Ìyẹn ọjọ́ gbogbo ń tó lè ẹ̀ẹ̀kan péré ń tó lóhùn. Gbogbo eré èlé tá à ń ṣe ti dópin lé ní. Àwọn olóhùn ti dé, àwọn tó ní ẹ ti dé, òun lọ bá àwọn olóhùn ni.
Ẹni sórí burúkú ẹni jẹ́ àgbà kọ ẹjọ́.
Ah, no, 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 irọ́ irọ́ yẹn àgbákò ọ̀tọ̀, oríire ọ̀tọ̀, ire lèmi ṣe lé ní, òtún ó ti dowó fún mi. Get up, let's go.
Mo ti kú, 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 yẹ, yẹ, yẹ,
Get up, get up. Èmi ò ṣojú eré abẹ́.
yẹ, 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 yẹ.
Sábẹ́ sọ̀rọ̀.
Láti ìgbà yẹn mi ò rí. Oyún dẹ̀ ti wà lára mi. Bí mo ṣe tọ̀ bàbá kan lọ nìyẹn o. Bàbá yẹn ló fún mi ní oògùn pé kí n lò ó. Ẹ̀mí mi fẹ́ẹ́ bọ́. Bẹ́ẹ̀ lóyún ò jábọ́ o. Kàkà kóyún jábọ́ lára mi, ṣe ni mò ń dán sí i. Ìyábọ̀,
Ma.
nígbà tí ó pé 2 months tí mo bí Bólúwatifẹ́, àwọn ọ̀rẹ́ mi wá invite mi fún party kan ní Mọdákẹ́kẹ́.
Ah ah. Ọ̀rẹ́ mi ò fọ́ ni. Mi ò lè parọ́ fún ẹ náà. Ọlọ́run ọba ń gbọ́. Òun ló sọ fún mi pé ọ̀la la láti ríra. Mo wà lè.
Ẹ káàsán sà. Ẹ jọ̀ọ́, nọ́mbà 19 flat 3 ni mò ń lọ sà.
Ẹ mo wá. Ọ̀rẹ́, jọ jẹ́ kí n pè é padà, máa pè é padà. Má worry, ó wà very important, máa pè é padà. Ṣùgbọ́n. Ọláyẹmí.
Dèjì. Adédèjì. Ọ̀gá o, inú mi dùn láti rí ẹ o. In fact, tán bá gun ẹṣin náà ni kò lè kó sí. Orí mi àtẹ́lẹ̀dá mi ló kó mi yọ. Ló jẹ́ kó rí mi o. Gbogbo èrò mi ni pé olódì ẹ̀ ti kú.
Ọláyẹmí, bí ọkàn ẹ ṣe sọ wípé olódì mi ti máa kú, bẹ́ẹ̀ ni ọkàn tèmi náà sọ fún mi pé ọkàn ti jáde láyé. Nítorí tá a bá wo wàhálà tó ṣẹlẹ̀ sí wa ń jọ yẹn, kò sẹ́nibọ́dì tó lè ròyìn pé anybody wà lórí ìpè mọ́. Ọláyẹmí, ojú mi rí àtàlátà bàbá àrùbá.
Ní ọjọ́ tó ń scatter méjèèjì, tó ń gbé ọ lọ sọ́tọ̀, tó ń gbé mi lọ sọ́tọ̀. Nígbà tí mo máa rí báyìí, mo kàn faint ni. Nígbà tí mo máa lajú báyìí, Badagry mo ti bára mi. Mo wá wo rárá, mo wo sọ́tún, mo wo sósì. Nígbà tí màá wo ibi tí mo wà, ó jẹ́ ilé babaláwo. Nítòótọ́, iye mi sọ síta, àmọ́ mi ò ní power láti dìde bí mo fẹ́ sá lọ. Mo wá rí babaláwo yẹn náà tó bẹ̀rẹ̀ sí ní mi kíní kan lé mi lórí. Ó ń mi sọ́tún, ó ń mi sósì. Gbogbo nǹkan tó ń ṣe kò yé mi. Ó bá wọnú ilé lọ. Ó dẹ̀ lọ pé ó gbọ́n wọn jáde wá. Nígbà tó pé wọ́n dé, òun láti jẹ́ kán mọ̀ pé bọ̀bọ̀ tó wà lẹ́lẹ̀ orí ẹ̀ ò gbà bọ̀dẹ̀. Pé kán gbé báyìí kán lọ jù sígbó. Bí kan ni wọ́n ṣe gbé mi nìyẹn. Ó bá lọ jù mí sínú igbó. Níbi mo ti ń bẹ̀rẹ̀ sí ní rínú igbó kiri, mi ò rẹ́ anybody tó fẹ́ help mi. Ó wá rẹ̀ mí sójú kan, mo bẹ̀rẹ̀ sí ní sunkún sunkún sunkún, mi ò rẹ́ni tó lè gbà mí kalẹ̀. Ibi tó rẹ̀ mí sí ni mo rí àwọn aládùúrà náà bá ń bọ̀ jẹ́jẹ́ tiwọn. Bọ́n ṣe rí mi nìyẹn, bọ́n ṣe help mi nìyẹn o. Bọ́n ṣe gbé mi lọ sí church ni. Church ni mo rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ṣètọ́jú mi, wọ́n ṣàdúrà lọ́tùn lósì, mo wá lajú sáyé. Wọ́n wá tọ́jú mi, ara mi wá balẹ̀, mo wá bọ̀ sípò. Ìgbà yẹn náà wá jẹ́ kí n mọ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi. Wọ́n wá jẹ́ kí n mọ̀ pé ara mi ti balẹ̀, mo lè máa lọ lé báyìí. Bó ṣe fi mí sílẹ̀ nìyẹn. Nígbà tí màá délé, mo sunkún sunkún, ojú ló wọ̀n rán mi níṣẹ́. Mo kàn gba kámú fọ́lọ́run ni, mo sì bẹ̀rẹ̀ sẹ́mi padà nìyẹn. Ká tó ṣẹ́jú pẹ́, gbogbo nǹkan mi bó ṣe tún bẹ̀rẹ̀ sí ní wà òkè nìyẹn, títí tí mo fi wà ní rúpọ̀ tí mo wà lọ́jọ́ tó ní padà. Bọ́rọ̀ mi ṣe jẹ́ nìyẹn o.
Dèjì. Olúwa mo máa dúpẹ́ o. Ọlọ́run mo máa dúpẹ́ o. Ọlọ́run tí mò ń ké mo máa dúpẹ́ o. Pé mo máa tún fi ojú mi méjèèjì rí ẹ láyọ̀ àtàlàáfíà.
Èmi náà dúpẹ́ pé èmi àti ẹ̀ tún pàdé padà. Lest I forget. Ọláyẹmí,
Dèjì.
ọkọ tó ń fẹ́ sin kọ́.
Ọkọ.
Bẹ́ẹ̀ni.
Èmi ò fọ́kọ kankan o. Mi tí lọ́kọ o. Torí eléyìí tá jọ ṣe lọ́jọ́ kìíní àná gan, mi tí get ẹ̀ lára, mi tí wà together. So ṣé yẹn ni mo máa ní pé mo máa lọ fọ́kọ mi? Because mo lóyún fún ẹ, mo dẹ̀ ti bímọ.
Ọláyẹmí, ò ní oyún fún mi, ó dẹ̀ bí lọ́mọ.
Bẹ́ẹ̀ni, kódà obìnrin ni. Àbí ṣé ìwọ ti níyàwó ni?
Nítòótọ́ ni mo ti níyàwó, mo dẹ̀ ti bímọ. Yes.
Ẹ rà sà.
Báwo ni?
Ẹ jẹ́ sá àǹtí ńkọ́?
Ó jáde.
Ah. Sister mi ló ní wá wọ̀n bóyá wà round.
Okay, tó bá ti dé máa bẹ́ jíṣẹ́ fún un. Alright, tó dàbọ̀.
Ok sà, máa padà wá wò wọ́n. Ẹ kú jókòó àǹtí.
Ṣé mà?
Ó lóyún fún mi, ó dẹ̀ bí ọmọ obìnrin fún mi. Ọláyẹmí, ọ̀rọ̀ ọmọ tó sọ pé ó bí fún mi yìí, ó máa jẹ́ kí ìjókòó wá kẹ́ẹ̀kan. Nítorí pé tí ó bá sí nǹkan tó ṣẹlẹ̀ sí àwa méjèèjì, ó mọ̀ pé ẹni tí mo nífẹ̀ẹ́ sí gidigidi ni ẹ. Bọ̀ nígbà tó dẹ̀ ti sọ̀rọ̀ nǹkan tó sọ jáde yìí, mo fẹ́ kí èmi àti ẹ̀ tún jọ jókòó lẹ́ẹ̀kan sí again. Ká lè jọ settle ẹ̀.
Kò sí wàhálà. Ṣé tó bá nífẹ̀ẹ́ mi ò lè sọ fún mi pé ò fẹ́ ìyàwó mi? Mi ti fẹ́ máa lọ. Kò sí problem.
Dèjì, wọ́n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Ó ní orí ní àyà ọgbẹ́ obìnrin wá ká mi mọ́lẹ̀. Ah! Inú ilé àjọ gbóná mẹ́mi àti ẹlẹ́ni.
Ọmọlọ́lá, kò dẹ̀ rí bó ṣe rò ó.
Báwo ló ṣe rí o? Bọ̀dọ̀ ọ̀dẹ̀. Báwo ló ṣe rí? Ó ní orí láyọ̀ ọgbẹ́ obìnrin wá ká mi mọ́lẹ̀.
Àǹtí, ẹ take it easy.
Ẹ wèrè wọn ló sọ̀rọ̀ yìí. Wọ́n ṣépè fún ẹni. Ṣé wọ́n ṣépè fún ẹni? Ṣé wọ́n bá mi ṣépè fún ẹni? Àwọn bá mi ṣe ẹni.
Wo bí wo bí wo bí wo bí wo bí ó yà wo bí wo bí wo farabalẹ̀.
Ah! Dèjì! Dèjì! Ọ̀dà! Ọ̀dà! Inú ilé ìlú padà máa bá mi. Ìwọ lórí burúkú ọgbẹ́ obìnrin wá ká mi mọ́lẹ̀. Ah! Nínú ilé mi. Dèjì! Ó gbé obìnrin wá ká mi mọ́lẹ̀. Ah! Dèjì ó gbé obìnrin wá ká mi mọ́lẹ̀. Mi ò ní gbà ọkùnrin méjì máa bọ́ lọ́rùn lẹ́lẹ́ ni.
Ọmọlọ́lá, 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 Ọmọlọ́lá ṣe ń bẹ̀ sọ̀rọ̀ tí bá bẹ̀ sọ̀rọ̀ tó bá lò ní gbọ́.
Ah! Má pè mí! Má pè mí! Má pè mí! Má bá mi sọ anything! Mi ní gbà!
Ókè, mo ti gbọ́.
Mi ní gbà!
Dèjì, Dèjì, wọ́n bẹ ṣeré màmí.
Bọ́kọ mi ṣe fìdí jálẹ̀ nìyẹn.
Ó túmọ̀ sí pé ọmọ Dákẹ́ ni ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni, ọmọ Modákẹ́kẹ́ lẹni tí mo bí fún.
Ìyá Ìbejì, ṣé ẹ̀yin náà gbọ́ nǹkan tí bàbá sọ? Ẹ rò dáadáa. Kí ni nǹkan kan tẹ́ ẹ ṣe tó lè mú ẹlẹ́dàá máa bínú tẹ́ ẹ fi ń làlákàlà àbí máa ro èròkérò síra yín?
Mi ò bá tèèyàn jẹ́ rí. Mi ò sì pé kí tèèyàn má dáa. Mi ì rẹ́ni tó ṣubú kí n má gbé dìde. Inú mi mọ́ sọmọlàkejì mi.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ̀rí yìí tó wà mẹ́rin pé a máa rí bẹ́ẹ̀ mọ́ wa. Ọlọ́run nìkan lọ́ba tó jẹ́ pé alimul ghaibi wa shahadati, òun ló nímọ̀ gbangba ló sì nímọ̀ kọ̀kọ̀. Ọlọ́run nìkan ni. Bó ti jẹ́ pé òun nìkan náà ló nímọ̀ kọ̀kọ̀, èmi nǹkan mi lè wà táwa náà ṣe tí ò ní hàn sí wa. Èyí tí mo kàn rí pa àkàlẹ̀ sí ń bẹ̀ ni pé a ní bẹ̀ lọ́hùn.
A ṣe bẹ́ẹ̀ lọ́hùn.
Ìbà.
Báwo la ṣe máa ṣe bẹ́ẹ̀ lọ́hùn yẹn?
Bẹ́ẹ̀ lọ́hùn tí ó kógo rẹ̀ já, òun ni ká ké odidi Al-Qur'an ká sì ṣe sàrà.
Salaam alaikum ṣe o.
Wa alaikum salam.
Owó pọ̀ díẹ̀ lọ́wọ́ mi báyìí.
Èyí tá a tún wá sí ń bẹ̀, ayọ̀ Ọlọ́run náà la tẹ̀lé. Tó láwọn àgbàlagbà ní tá a bá ta a máa tọ̀ ni. Al-Qur'an náà la wà fi tọ̀, torí ní la yukallifu Allahu nafsan illa wus'aha. A kí Al-Qur'an náà ní tẹ́ bá ní náà ní kẹ́ fi ṣe sàrà rẹ̀.
Mo ti bọ̀, ẹ ṣé, ẹ ṣé.
بسم الله الرحمن الرحيم. أولم يروا أن خلقنا لهم مما عملت أيدينا أنعاما فلها ما يأكلون وذللنا لهم فمنها ركوبهم ومنها يأكلون ولهم فيها منافع ومشارب فلا يذكرون. واتخذوا من دون الله آلهة لعلهم ينصرون. لا يستطيعون نصرا وهم له جند محضرون. فلا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون. أولم يرى الإنسان خلقنا من نطفة فإذا هو خصيم مبين. وضرب لنا مثلا ونسي خلقه وقال ما يحيي العظام وهي رميم. قل هي الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم. الذي جعل لكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون. أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم؟ بلى وهو الخلاق العليم. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. Alhamdulilayi, a dúpẹ́ púpọ̀, Ọlọ́run ṣeun. Gbogbo ń tà torí rẹ̀ ṣe tá a gbá Al-Qur'an lé lórí, Ọlọ́run ti bí àbùkátà náà. Torí tó wí fún wa tẹ́lẹ̀ náà ni pé la taqnatu min rahmatillahi, ká má jákàmùnú rẹ̀ wọ́n lọ́wọ́. Bàbá jákàmùnú rẹ̀ àní Al-Qur'an ké. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé àdúà sayful mu'min, àdúrà náà ní ìdá mùmínì. Ọlọ́run ò ṣeun. Màmá ẹ̀fọ́ kan balẹ̀, Ọlọ́run ó gbàdúrà wa délẹ̀ insha Allah bi qudratillah.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahma. Ẹ̀rí nǹkan ọ̀rọ̀ náà la àti ìsọdílẹ̀ yìí. Ẹ wà pẹ̀rẹ̀ gbígbàdúrà torí ànábì júwe tá a bá ń ṣàdúrà lọ́wọ́, ara àwọn àpẹẹrẹ tá a máa rí bójú bá sú àbọ̀bá kan gbígbàdúrà bẹ́ẹ̀. Bá a bá rí àpẹẹrẹ àkókò tá a ní kákò kọ́kọ́ kọ tó sì kọ́ngbà náà, kọ́dà tíra àwọn bá jábọ́lẹ̀ àbásìkò tá a fi ọkàn sípà bó yóò bímọ, ètò wa ga jù ní tá a bá rí àpẹẹrẹ ní Ọlọ́run báyìí tó wọlé lákòókò ìgbà tá à ń ṣàdúrà lọ́wọ́ bí irú àfáà yìí. Ẹ yá pé alhamdulilayi.
Alhamdulillah.
Ẹ àfáà wa Abibulayi.
Anakumullah. Allah.
Ó kọ tí Ọlọ́run sọ yín lákòókò yìí ní Jìbìrìlù. Èyí tẹ́ wàá ṣe ń bẹ̀ yìí tẹ́yìn náà báyìí náà dà. Ẹ dákun àṣẹ yìí tọ́lọ́run ní ẹgbẹ́ wọlé o. Ẹ fi dá sí ní tà ń ṣe yìí kọ́kàn wa tún balẹ̀ tán yẹn.
من فضلكم يا شيخ. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. اللهم لك الكل وأبيك الكل وأنت الكل وإليك الكل وأميك الكل وكل كل برحمتك يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Bá mi ṣàgídí, ó lọ jẹun, ó lọ jẹ oúnjẹ lóúnjẹ, ó ní kú rẹ. Ìwọ ó ń bá mi ṣàgídí, ó ti ń bá mi ṣàgídí, ó ti ń bá mi ṣàgídí, ẹnu ẹ̀dà ó lọ ẹnu ẹ̀ tó fi jẹ tó fi lọ jẹ oúnjẹ olóúnjẹ, ẹnu burúkú tó fi lọ.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ẹnu ẹ̀ tó fi lọ jẹun, èmi fúnra mi ní padà pa ọ́, mi ò sọ bẹ́ẹ̀ fún wo.
La ilaha illallah.
Bá mi ṣàgídí.
La ilaha illallah.
Ọlọ́run ó kọ̀, Ọlọ́run ó kọ̀, ó ti bá mi ṣàgídí, ó ti bá mi ṣàgídí, ó ń bá mi ṣàgídí òkú bẹ̀.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Ọlọ́run ṣe.
Ó kó àbáṣe Ọlọ́run àti dàda fẹ́ni kankan wa. Ọlájẹ kan ṣe Ọlọ́run.
Inshallah irú nǹkan gidi báyọ̀ ní tán ní ìgbésí ayé.
Àmín o.
Nǹkan rere a máa bára wa ṣe. No problem, táwọn náà bá ti délé, a máa fún ẹ ńkọ́.
Fọ́tò yẹn ṣé kí n máa print out ní àbí kí n máa send ẹ̀ sórí wall yìí?
Anyone.
Salamu alaikum.
Ah, salamu alaikum sir. Salamu alaikum.
Ẹ mọ̀lẹ́.
Yes sir.
Ẹ kú ewu jáde òní. Ẹ rárá ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ mọ̀. Ọlọ́run bá wò. Ọlọ́run dá sí.
Alámà mi.
Bàbá ọmọ gbogbo ẹ ti parí.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ má bínú, a ti ṣetán tí ń lọ bí nǹkan bíi wákàtí 2. Àwọn ará mi tí mo fẹ́ já sí junction gan ni àbá ti kúrò mi báyìí.
Allahu Akbar. Ẹ dákun, ẹ má bínú sí mi torí Ọlọ́run. Abẹ́ rí nǹkan báyìí. Àdéhùn làdéhùn. Mo sọ fún yín, mo ní tí n bá kú ní àsàlátù ní mo tó débí. Ẹ dákun, ẹ má bínú sí mi. Ọpẹ́ mi díẹ̀ náà mo mi náà rí bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ewu ọmọ. Ọlọ́run ó wò ó, Ọlọ́run ó dá sí, Ọlọ́run ó ṣe lọ́mọ. Ọ̀tún mi yóò tún kún. Ìyá ọmọ náà ń kọ́.
Wọ́n wà nílé.
Ọ̀dà kò burú. Ẹ mọ̀ yọ̀ọ̀dà mi, ẹ jẹ́ kí n mọ̀ tètè lọ.
Ẹ máa bọ̀, jẹ́ ká gbé yín.
Ẹ ní lè gbé mi sà.
Kí ló dé?
Mo rí nǹkan kàyéfì kan ládùúgbò yín, yín sì gbọ́dọ̀ mọ́ yanjú ẹ̀. Iṣẹ́ tá a rán wa pa wá sí láyé nu. Ẹ dákun, mo yọ̀ǹda, mo fẹ́ lọ rí yanjú ẹ̀. Ọ̀dà o, ẹ ǹlẹ́ o, ẹ kílé o, ẹ bá ń tọ́jú júnior o, ẹ ǹlẹ́.
Ẹ sà, ẹ sà. Ìyá.
Ha! Ìyà máa jẹ mí o. Báwọn ọmọbìnrin ṣe ń fìyà jẹ mí gbogbo ìgbà.
Kí lẹ́yìn náà wá débi oúnjẹ rẹ̀ tó gbé kalẹ̀?
Òun kọ́ ló lóúnjẹ tí mo jẹ, káwọn èèyàn má bàa sọ pé ẹran ẹ̀ ń jalè ló ṣe ń fìyà jẹ mí.
Sàlámù àlékún lè yí o. Sàlámù àlékún o. Ọjọ́ pé wọn ò sí lé nu. Sàlámù àlékún o.
Àmì àlékún sàlámù àfà.
Ẹ ra, ẹ pẹ̀lẹ́, ẹ ra. Ẹ dákun, àwọn tí ń gbélé mo béèrè.
Àwa náà lọ́lọ́run jogún ẹ̀ fún. Àwa la ní.
Ọkọ yín ńkọ́?
Wọ́n travel. Ṣé kò sí àfà?
Rárá, kò sí nǹkan kan. Ẹ jọ, gbogbo ẹ̀dá yòówù tí bá ń gbénú ilé yìí, ẹ bá ń sọ fún wọn pé kí wọ́n mọ̀ ṣe sàárà fókù wọn lọ́rùn.
Ẹ sì ní òsì nǹkan kan.
Kò sí. Àìwá àmọ́ ẹ̀yin náà lè lókun lọ́rùn. Ẹ jọ, ẹ mọ̀ ṣe sàárà fún wọn. Ọlọ́run ò ní jẹ́ kókó owó jìyà.
Àmín.
Ojú wọn ò sì ní ráyè lọ́rùn.
Àmín, àmín.
Ẹ ra mi. Ó jáyé, ó jáyé.
Ìyá àbèjì, ìyá àbèjì.
Kíkẹ́ ọ̀rẹ́ mi.
Bó o ní?
Bó wà ní?
Ta ló ń béèrè?
Sáàfà. Àwọn àáfàá jẹun jẹun ni.
Iná wa ló ṣẹlẹ̀.
Kí wọ́n lù tún ló ṣẹlẹ̀. Wọ́n ní pẹ́pẹ́sẹ́ o, àwọn òkú wa kan tí ń bẹ lọ́nà ọ̀run ká máa ṣàdúrà fún.
Ó tiẹ̀ wá dáa, ẹ yá jíṣẹ́ fún ọ.
Jíṣẹ́ fún ta ni?
Àwọn òkú ọ̀run ni.
Òkú méjì péré ta ní lọ́nà ọ̀run, bàbá ọkọ mi àti ìyá ọkọ mi ni. Mi sì mọ̀ pé bí wọ́n bá kú re wọn ò ní sùn re.
Kí ló dé?
Sórí bàbá ọkọ mi, ọkàn mi ò mọ̀ sí apá àwọn kọ́ ni wọ́n pa àwọn ọmọ tí mo bí láwọn ìbejì.
Àgbárí bí jábíjábí o, irú iṣẹ́ wo wá làwọn ń ṣe?
Iṣẹ́ ìṣègùn ni wọn ètò wọn aṣọ olóògùn rẹ̀ kan. Bàbá ọkọ mi tó ṣe wípé bọ́lọ́mọ kókó bá kan ọmọ kókó sẹ́yìn bí ò bá mọ̀ pọn dáadáa, wọ́n lè jagbà lẹ́yìn rẹ̀ kí wọ́n egun sẹ̀.
Ìkúnlẹ̀ abiyamọ o.
Kódà Sórí bó bá ṣe pé méje méje lọ́lọ́run dáná yóò padà dá tiwọn ní 15 ni tó yé mi.
Àṣẹ èyí tó wá wí àrò ti rọ̀ mọ́, ṣùgbọ́n alábìàmọ́ ẹ̀ ṣe pé.
Ṣùgbọ́n tí mo wí, tí mo wí púẹ́.
Ṣe tún gbọ́ ìbàjẹ́ mi lẹ́nu ìyàwó ọmọ mi. Èmi ẹ̀mí èèyàn tọ́wọ́ mi bọ́ rí o. Lóòótọ́ ojú èèyàn burúkú làwọn èèyàn fi ń wò mí, ṣùgbọ́n ìwà mi dáa.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah. La ilaha illallah.
Ìyá wa, ẹ rí ẹsẹ̀ tẹ́ ẹ mọ̀ sẹ̀, ó náà ló máa fa sábàbí ikú ẹlẹ́yẹ̀ yín.
Mi máa gbọ́dọ̀ rí ìbínú ẹ̀ Ọlọ́run. Má má jẹ́ bábá ikú. Ẹlẹ́dàá mi ṣàforíjì fún mi o. Àfà.
Allahu Akbar. Ẹ rí ìtọ́ àwọn àmì ni wípé ẹ rí pa Ànábì ní la tasubu amwatakum. Ànábì ní ká má máa bú àwọn òkú, gbogbo òkú tó bá kú ni o, Ànábì ní a má máa bú. Torí gbogbo wa ibi táwọn òkú ní lọ, àwa náà padà síbẹ̀. Kò wá sírú ìwà téèyàn lè wò ó jẹ́ dáadáa ni kò jẹ́ dáadáa ni, ìyẹn náà padà kú. Àìwá máa bí dáadáa bàbá ọkọ yín bó ṣe pọ̀ tó pẹ̀lú àwọn àwà tí ń bẹ lọ́wọ́ wọn. Lẹ́yìn náà fi ń sọ èyí tẹ́ ń sọ níbi etí kábàárì wọn, ilẹ̀ fi ń sọ àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ mẹ́. Ìyá wa, ẹ̀yin náà ẹ̀ dọ́lọ́hùn mọ̀ ni, torí tẹ́ bá dọ́lọ́hùn mọ̀ ẹ̀ ní máa sọ àìdáa kankan níbi kábàárì wọn. Kódà gbogbo agbègbè sí ni tá a bá ti wà á ní máa sọ àìdáa òkú ń bẹ. Bó ti rí nù ni.
Ọlọ́run mo túbà o, dáríjì mi Ọlọ́run mo túbà o. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ lẹ́ṣẹ̀ tí mo ṣe Ọlọ́run ṣàforíjì fún mi. Èyí tí mi mọ̀ lẹ́ṣẹ̀ tí mo tún ṣẹ̀ gangan Ọlọ́run dáríjì mi o. Dáríjì mi kó yọ́nú sí mi o. Ẹ àfáà, kí nìkan tá a fẹ́ ṣe báyìí?
Tó èyí tó wà ń bẹ̀ ni wípé ìyá ẹ dákun, àwọn ẹran ọjọ́ sí bó wọn ṣe rìn.
Ẹ̀yin àfáà.
Ó yó dáadáa, ó lówúra.
Ń gbọ́ ìyá àbèjì, ṣó ní nǹkan míì tó fẹ́ gbà lórí ọ̀rọ̀ ẹran yìí ni? Wọ́n náà máa fi 3,000 kún kó jẹ́ 18,000. Tẹ̀jẹ́ àtà fún wọn bẹ́ẹ̀.
Bàbèjì mi lè tà bẹ́ẹ̀. Wọ́n lè fi 2,000 kún kí gbogbo ẹ̀ jẹ́ 20,000 iye tí mo lè tà fún wọn.
Ojú ẹ̀ dé sí 20,000.
20. 20.
Màá bá wọn sọ. Àfà.
Náà.
Ìyá àbèjì ní kẹ́ ẹ fi 2,000 kún kó pé 20,000.
Ẹ bá wa bẹ̀ wọ́n kán tà fún wa, àfẹ́mọ́ ìdààmú lọ́jà lọ jẹ́ ká wá rà.
Bàbá àbèjì ẹ̀ mà lákìyèsí o.
Àkíyèsí kí ni?
Kí ni wọ́n fẹ́ẹ́ fẹ́ràn ṣe gẹ́gẹ́gẹ́gẹ́ tó fi jẹ́ pé inú kọ́ńpáǹdì wọn bíbá ìnáwó ẹran wa?
Ìwọ ọmọbìnrin bẹ́ẹ̀ o mọ̀ pé a ní ìdówó àìsàn school fees àwọn ìbejì o.
Bàbá àbèjì, kí ni wọ́n fẹ́ẹ́ fẹ́ràn ṣe?
Màá kúkú béèrè.
Ẹ lọ béèrè lọ́wọ́ wọn.
Ẹ gbọ́ àfà.
Náà.
Kí lẹ fẹ́ fi ẹran tẹ fẹ́ rà, kí lẹ fẹ́ fi ṣe?
Sẹ́yìn ò gbọ́ nǹkan kan ni.
Pé kí ni?
Oní ní fìdáwọ̀ bàbá ìmáàmù wa.
Bàbá ìmáàmù ti kú.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ìmáàmù ti kú.
Kí ló pa wọ́n?
Bàbá dàgbà, bàbá ọ̀fọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Bàbá dàgbà lóòótọ́, wọ́n dàgbà.
Bàbá onínúure. Bàbá ìmọ̀ ṣèyàn o. Iwájú tó ń dojú kọ, Ọlọ́run jẹ́ ó dáa o. Ẹ̀yìn tán fílẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Èmi mọ̀ pé bàbá yìí ti kú. Bàbá yìí dáa.
Ń bò wá ní ti ẹran.
Gbọ́ ìyá àbèjì, kí ni ká wá ṣe sórí ọ̀rọ̀ ẹran báyìí?
Mo yọ̀ǹda fún yín, ẹ lọ san 15,000.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun.
Màmá, ẹ rí ẹran tẹ́yìn tà lọ́jọ́ sí tẹ́ ẹ fi ń sanwó iléèwé àwọn ọmọ yín, ẹ mọ̀ pé bàbá ọkọ yín ni wọ́n rà lọ ni.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ẹ wàá mú ìtọ́ àṣẹlẹ̀ ń bẹ̀. Ọpẹ́lọpẹ́ pé àwọn tó wá rẹran wọ́n máa jẹ́ àlùsùnà tó ṣe pé táwọn ọba pa ẹran àwọn pa bọ́lọ̀ ń ṣe wí ìní.
Àṣé lóòótọ́ ni wọ́n sọ pé òkú tó bá ti kú máa ń padà wálé.
Òkú tí ó bá mà ṣe dáadáa mà ni. Òkú tó bá ṣe lóhun kó tó kú tí ò tọrọ àforíjì, àwọn ni wọ́n máa ń rìn káàkiri tí wọ́n di màálù tá máa jẹ kiri.
Naam.
Ṣé tí n bá jẹ́wọ́ gbogbo àìṣedéédé mi, ṣé mi ní dewúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́?
Bẹ́ẹ̀ ni ìyá wa, jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ńlá fi lè rí ìyọ́nú Ọlọ́run ká sì ráyé gbé.
Ẹ̀yin àfà,
Naam.
ẹ jẹ́ kí n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún yín báyìí.
Tọ̀.
Ṣé rí ọkọ mi tí mo sọ pé ó kú nígbà yẹn lọ, ikú ẹ̀ ò ṣẹ̀yìn mi.
Dèjì, ó gbé obìnrin wá ká mi mọ́lẹ̀. Dèjì, ó gbé obìnrin wá ká mi mọ́lẹ̀. Mi ò ní gbà ọkùnrin méjì máa bọ́ lọ́rùn lẹ́lẹ́ ni.
Ọmọlọ́lá, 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 ọ̀nà ṣe ń bẹ̀ sọ̀rọ̀.
Má pẹ́ mi, má pẹ́ mi, má pẹ́ mi, má pẹ́ mi sọ ẹni sí.
Tó bá bẹ̀ sọ̀rọ̀ tó bá lò ní gbọ́.
Mi ní gbà, mi ní gbà.
Ó kè mí ti gbọ́.
Dèjì, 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 wọ́n bẹ́ ṣeré mà ní.
Bó ṣe lọlẹ̀ ni bó ṣe kú nìyẹn.
La ilaha illallah.
Ẹ̀rù wá bà mí. Mo wá sá síbì kan, mo ń ké, mo ń ronú. Ṣé rí bàbá ìbejì tí mo wá wà lọ́dọ̀ ẹ̀? Èmi àti ẹ̀ ti ní ìfẹ́ kọ̀kọ̀ látìgbà yẹn. Òun ló wá fún mi nímọ̀ràn wípé kí n jẹ́ ká sokùn mọ́ lọ́rùn, ká wá fi kọ́gi, kí wọ́n lè rò pé bóyá ìṣe ló pokùnso.
Ẹ̀yin náà bá ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìtorí kí n má bàa ṣẹ̀wọ̀n ni.
Ah! La ilaha illallah Rasulullah. Ẹ̀yin ò kọ́ ni tí wàá kàn, ẹ̀yin ò kọ́ ni tí kàn ká tọrọ àforíjìn ńlá fi lè rí ìyọ́nú Ọlọ́run, torí àtàhìbù mina dhanbi kàmẹ́lá dhanba lahu. Bẹ́ẹ̀ yẹn bá ti tọrọ àforíjìn bí ẹni pé kọ̀sẹ̀ ni. Èyí tó kàn kàn tẹ́ ṣe ni pé ẹ lọ sílé àwọn bàbá ọmọ yín ni, ẹ lọ lè jẹ́wọ́ pé ẹ̀yin lẹ ṣokùnfà ikú bàbá wọn. Ẹ lọ jẹ́wọ́.
Máa lọ jẹ́wọ́ fún wọn. Ṣé kò dẹ̀ ní di wàhálà báyìí?
Ah! Ìyẹn wá kù sọ́wọ́ Ọlọ́run o. Ọ̀dọ̀ Ọlọ́run nìkan ni ẹsẹ̀ kù sí.
Assalamu alaikum.
Wa alaikum salaam
Wa alaikum salam.
Ṣé
tuna.
Ah ah
Ọkọ mi.
ara sà.
àfa, ẹ kú jọ́ mẹ́ta, ẹ kú lẹ́nà.
Mami.
Ẹ̀yà
Yes ma. Àwọn àlejò tí wọ́n fẹ́ wá rí wa ní mo mú wálé.
Ẹ rọra o.
Ṣé rántí mi? Bólú.
Màá.
Ṣé ẹni tó pè ní twin brother ọkọ ẹ nìyí?
Bẹ́ẹ̀ ni mà.
Ìyá ẹ nìyí.
Màmí ni.
Ìyá ẹ nìyí.
Bẹ́ẹ̀ ni.
Ó tiẹ̀ ti dáa. Bólú, ẹni tó pa bàbá ẹ nìyí.
Ẹ́
Ṣé rántí mi? Ẹ wojú mi dáadáa.
La ilaha illallah. Àbí ẹni tá à ń sọ̀rọ̀ wọn lọ́wọ́lọ́wọ́ náà ni. Ẹ ìyá, ẹ dákun, bó lọmọ yìí ti jẹ́ sí ẹ̀yin?
Ìkan tí mo bá wọn bí nìyí.
Ẹ tó wọ́dà, mùsùlùmí ni yín ni àbí Kírísítẹ́nì?
Méjèèjì.
Ọ̀dà, ẹ dákun, ẹ jẹ́ á wọlé.
Ah, ìyá àbèjì, ìyá àbèjì.
Ẹ báwo ni àwọn ṣe wá jẹ́ sí àáfàá Kẹ́hìndé?
Àfẹ́sọ́nà Táíwò ni, ó dẹ̀ ti lóyún fún Táíwò.
La ilaha illallah. Ẹ̀rí ìtọ́ka wa ń bẹ̀ ni pé ajẹ́pọ̀ Ọlọ́run ti gbẹ̀san lára yín nù o. Wọ́n ní àmìlà sọ́ọ̀lì à fálẹ̀ nafsi. Ọlọ́run èsì nǹkan kó má fààyè ẹ̀san lẹ̀, ẹ̀san ni o.
Ah, ìyá àbèjì.